Wá, but because I am involved, so only tomorrow morning, as early as possible, he will be in town.
Oh, thank you. Thank you. I appreciate you.
Who is he? I say, who is he?
Mo ní ṣe fẹ́ nà mí ni.
Màá nù ẹ, máa ṣe ẹ́ léṣe.
Ọ̀ bí 15 ẹ̀dá. Wà láìtàlá o tó bẹ́ẹ̀.
Ó lójú tì o, wàláhì ó lójú tì. Àdè máa bẹ́ẹ̀ sọ tó ọ̀rọ̀ wa máa lágídí òṣì.
Para ẹ̀ kó ló
Ẹ lọ. Ṣé Olúwa ní kẹ́ máa pariwo lọ hospital?
Ah, ó rí pé rubbish ló ṣe ni. Ẹ ṣe bàbá ò lè ṣe máa date èèyàn tí ò ní fún l'audience. Ó dẹ̀ ń gbowó lọ́wọ́ ẹ̀, ò gbowó lọ́wọ́ ẹ̀ ni.
Kí ni tiẹ̀?
Kí ni ọkàn mi bẹ̀? Kí ni ọkàn mi bẹ̀? Títí wà àti boyfriend rádaràda òṣì ẹ tẹ́tẹ́tẹ́ lọ́ ń làgò mọ́ orí director. Ẹ tó bá tọ́mọ lọ́mọ bá kú ńkọ́? Tó bá kú ńkọ́?
Ìgbà tí ọkàn kí ni tiẹ̀?
Lovett, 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 mi lẹ́yìn nǹkan tó ń ṣe yìí o, mi lẹ́yìn nǹkan tó ń ṣe yìí o.
Ọ̀rọ̀ ọ̀gbà sọ̀rọ̀ orí pé kò tó ṣe òdà ó dẹ̀ sọ pé kíkí calm down.
Tó kígbe, tó tọ́jú, tó pariwo. Kí ni problem ẹ̀ Jẹ́ bàbá mi sọ̀rọ̀, òun ní kó bá sọ̀rọ̀ ṣógun láyé ní tó ń ránṣọ tó ń kígbe.
Lovett, ṣé mi lè bá ẹ sọ̀rọ̀?
Kí ni problem ẹ̀? Kí ni tiẹ̀?
Kò iṣẹ́ yìí ò yí ẹ, iṣẹ́ yìí kò yí ẹ. Ọmọ pé mo ti sọ pé kò yí ẹ o. Tó bá jẹ́ pé o mọ do's and don'ts iṣẹ́ yìí.
Kò yé lóòótọ́. Tòótọ́ kò kọ́ iṣẹ́ yìí. Tó bá yẹ pé ó kọ́ṣẹ́ ìtíṣẹ́ ìdẹ yìí, mi ò dẹ̀ blame ẹ̀. Ìgbà tó yẹ pé lára àwọn artist ẹgbẹ́ wọn, wọn ò ní rí fẹ́ ń bẹ̀. Wọ́n lọ máa fáwọn thug láti ta kó wá máa da oko rú.
Wọ́n ìyẹn tiẹ̀ kéré. Kò sí tó kàn mí o, èyàn ò bá fẹ́ thug, kì bá fẹ́ tout, kí director máa kú torí pé àǹfààní ẹ̀ ṣì wà tó máa ṣe fẹ́mi tó pọ̀ o.
Kò tiẹ̀ ní.
Try right, try. Imagine director ẹ, director ó de tún lágídí, ó de tún lágídí.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ó tiẹ̀ lè admit bó ṣe mistake, ó de lágídí òṣì.
Jọ́ torí Ọlọ́run, ó gbọ́ nǹkan tó sọ, ó ní iṣẹ́ yìí ò yé mi pé mi ò kọ́ṣẹ́. Jẹ́ kí n sọ kọ́kọ́ fẹ́, ó fẹ́ gbọ́ tán ni. Lọ bèrè lọ́wọ́ Tóyìn Adégbọlá, bèrè lọ́wọ́ Ṣẹ́gun Àtẹ́wọ́lá, mo mọ iye ọdún tí mo lò. Tó yọ̀ sí Adésàngó lè ní mi ò kọ́ṣẹ́.
Ó dẹ̀ dídọ́ kó sọ ẹ́ dídí o ní hospital ṣàwáì. Àwọn èèyàn ń wò wá, àwọn èèyàn ń wò wá. Ẹ báyìí kan fi wá ṣe yẹ̀yẹ́ náà.
Ṣé o mọ iye ọdún tí mo ti lò ní? Ẹ máa bá mi sọ̀rọ̀, ayé ilé ló pe ni.
Kí ló tún dé? Kí ló pariwo?
PM, báwo wá ni?
Ààrẹ tí ń wà òkè jàre.
Báwo wá dẹ̀ ní ibi tí wọ́n ti.
Mo lára rẹ tí ń wà òkè, kí lẹ tún fẹ́ gbọ́?
Ẹ̀ kí ló wá dé tẹ wá pariwo?
Ẹ ó ní ó dẹ̀nà mi, ó dẹ̀nà mi gbà yẹn.
Tọ́jú ẹ̀mí ẹ, ẹ má lọ para yín.
Ẹ má dá wọn lóhùn. Ẹni tó bá kọjá yìí á jẹ dóǹbì sí lìyà, torí mi ò kí ń ṣe baby. Kẹ̀dẹ̀ para yín. Para yín kẹlẹ́ mọ̀.
Ó mọ̀ mí o.
Ẹ máa jowú.
Kí ló ṣẹlẹ̀ gan-an?
Ẹ wo, ààrẹ tí ń balẹ̀, ó ti ń respond to treatment.
Bẹ́ẹ̀ sẹ́ ìwọ ò sí ń bẹ̀ ń gbà yẹn ni.
Mi jẹ́ mi ìsílẹ̀ round. Ìgbà tí màá fi wọlé padà, director mi rán mi sẹ́jú, màá fi dé padà, wọ́n ní nǹkan kan ṣẹlẹ̀.
But baby, ṣo sure pé a save níbi tá a wà ṣá? Because this is absurd.
Ẹ ti bẹ̀ mọ́ wọ́n tó máa ṣẹlẹ̀ everything.
But ṣe tout ni bọ̀bọ̀ yẹn o?
Anybody ò tiẹ̀ mọ irú yẹn tó jẹ́.
Àbí báwo lèèyàn ti wà níbi tó ti ń ṣiṣẹ́ tiẹ̀ tó dẹ̀ máa wá bẹ̀ tó máa fọ́gò mọ́ lórí? Kí lẹ fẹ́ sọ sẹ́yìn dà?
Kò yé wa, kò yé wa.
Má tiẹ̀ worry, bẹ́ẹ̀ mi gan ti gbọ́ ni mo ti pe àwọn ọ̀gá ọlọ́pàá state yìí. Mrs. Fọláṣadé Òdòró, mo ti pè é.
Ah, that's good.
Wọ́n á treat fọ́kọ̀ bọ̀bọ̀ yẹn. Ah, ah.
Tọmọ ọlọ́mọ bá kú ńkọ́? Èrò director ó ṣe gbẹnu sọ̀hún, a máa lagídí òṣì.
Lẹ́yìn accreditation tá a ti ṣe, ìwọ tó o bá ṣe accreditation ẹ má tò sórí ìlà o. Ṣẹ̀rẹ́ ìtẹ́wá ti ṣe, very simple logic. Ẹ bọ́ síbẹ̀ yẹn, ẹ gba ballot paper yín. Tẹ́ bá ti gbà tán, ẹ lọ síbi tí stamp yìí wà, ẹ wo ká yìí, ìka ìgangan lẹ máa lò. So ẹ tẹ ink yẹn, ẹ tẹ sí orí candidate, ẹ má tẹ síbi méjì, orí candidate yìí lẹ máa tẹ sí. So ẹ bẹ ṣe kí ni, ẹ mú lọ sínú ballot box. That's all, thank you.
Fàyẹ̀ náà ẹ wọnú ẹ lọ.
Kí lorúkọ ẹ? Kí lorúkọ ẹ?
Alpha.
Ẹ ọ̀gá, ó ti jẹ́wọ́ pé òun wà ń bẹ̀ sá, but kò tí ì jẹ́wọ́ àwọn tí wọ́n jọ wà ń bẹ̀.
Kò dẹ̀ jẹ́wọ́ àwọn tí ó rán wọn láti wá da primaries yẹn.
Ọ̀gá, Ìyẹn ò ṣẹ̀ṣẹ̀ ká tún ṣẹ̀ṣẹ̀ máa béèrè lọ́wọ́ ẹ̀ bóyá a mọ̀ pé àwọn olóṣèlú ẹgbẹ́ wọn náà ló máa ràn pé kí wọ́n lọ dúró sà.
Okay. You can take your leave.
Máa.
Hello, Honorable.
Hello.
Ó dàbí pé àwọn tó wá síbẹ̀ kò ṣẹ̀yìn àwọn ọmọ yín kan o.
Bẹ́ẹ̀ ni, èmi náà mọ̀ bẹ́ẹ̀. Èmi náà mọ̀ pé bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n ta ni nínú àwọn èèyàn wa gangan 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 ló lọ́wọ́ nínú aburú tó wá sí yẹn?
Ẹ má worry, ìwádìí ṣì ń lọ lọ́wọ́. I'm very sure, mo dẹ̀ ń assure yín pé we'll get to the root of the case. Ẹ ṣáà fọkànbalẹ̀.
Pàkúté òfin láti mú gbogbo agbára yín ni kẹ́ bá wa sà.
Àní kẹ́ ẹ má worry, ṣé bẹ́yìn ti gbéṣẹ́ fún wa, and we are going to do that job the way you want it.
Ṣé DPO nìyẹn? Ọwọ́ gbọ́dọ̀ tẹ̀ wọ́n ni, wọn ò gbọ́dọ̀ ṣe gbé.
Ẹ wo eléyìí gangan ni wọ́n á fi ṣe àṣemọ gangan wọn tó ń ká obì tó ń ká àwùsá, ó ti wá tàtàrí débi odi ẹ̀yìn báyìí, ó ṣe tó máa ya ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Prince Adeoti, ṣé ẹ rí pé àwọn ará bíi ń gùn wá gàlégàlé torí Ọlọ́run? Ṣé ẹ rí gbogbo wọn ṣe ń ṣe wá ní nílùú tó ń forí wa sọ tí wọ́n bí wa sí tí ò ṣe pé àrè ni wá ń bí.
Àrífín yẹn ti pọ̀ jù, ó ti pọ̀ jù.
Ẹ ok, hello, ẹ ṣé, ẹ ṣé, ẹ jọ ẹ bá wa ṣiṣẹ́ gidigidi lórí ẹ. Ẹ ṣé, I'll get back to you. Thank you very much.
Ẹ jọ̀ọ́, ẹ dúró, tẹ́ bá máa gba ọ̀rọ̀ tèmi gbọ́, gbogbo òkòjà tí wọ́n ń jù yìí kò lè ṣe lẹ́yìn gọ́vnà wa o.
No, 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 no. Ẹ má ṣe mistake o. Ẹ rí i pé bẹ́ẹ̀ tí ń sọ̀rọ̀ látàrọ̀ mi ìdásí. Ẹ má ṣe mistake. Ẹ má mọ̀ tí gómìnà wò rárá.
Chairman, ẹ má sọ bẹ́ẹ̀, you are right. Tí SLS bá náà wọn ò mọ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ yìí, dájúdájú ajá wọn ìjọba ó gbọ́dọ̀ mọ̀ nípa ẹ̀.
Yes.
Prince Adeoti, Prince Adeoti, ẹ má assumption nìyẹn o. Ẹ má assume lọ bí tí ò yẹ o. Ẹ ti gbọ́.
Ẹ wò, ẹ dúró, ṣe rí odò wọn ti gbégi gẹdú ní bùnbù, kò sì ní farare sàn.
Bẹ́ẹ̀ni, jẹ́ tí a jẹ́ ẹ̀wà sùn ká má ṣe bẹ́ẹ̀ jẹ́ lébè sàn á jẹ́ kí wọ́n mọ̀ ẹ́ pé àwa gángan lòṣèlú, bí wọ́n ṣe ń ṣe òṣèlú akọ wọn.
Bẹ́ẹ̀ni, àwa gangan ni.
Tó bá kọ́ ká fọ ní kọ̀rọ̀ ni.
Torí pé alága.
Chairman, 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 chairman.
Òṣèlú nìyẹn, àbọ̀ òjèlú nìyẹn, òṣèlú nìyẹn o, ọ̀rẹ́, àbọ̀ òjèlú nìyẹn. Ọ̀rọ̀ yìí ní tìyẹ ni, ọ̀rọ̀ yìí ní tìyẹ ni. Ọ̀rọ̀ kì í jẹ́ tẹni ká má máa mọ̀ ọ́. Òṣèlú nìyẹn, àbọ̀jẹ̀lú nìyẹn, ẹ̀yàn jẹ̀lú, ẹ̀yàn jẹ̀lú.
Ẹ tẹ́tí
Mi ní pẹ́ dé, mò ń bọ̀ sẹ́. Mi ò ní pẹ́ dé, máa kàn yín lára. Mi ní pẹ́ dé. Àní mi ní pẹ́ dé sẹ́. Mi máa dé láìpẹ́, ẹ fọkàn yín balẹ̀ sẹ́. Àní ẹ fọkàn balẹ̀, kò sẹ́ni. Mo ní kò sẹ́ni tí ẹ fọkàn yín balẹ̀.
Òṣèlú nìyẹn, àbọ̀jẹ̀lú nìyẹn.
Small, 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 small. Ẹ popo, popo, kí ló ṣẹlẹ̀? Ẹ popo, kí ló ṣẹlẹ̀? Ẹ popo, kí ló ṣẹlẹ̀?
Kò sí problem, a kò fẹ́ fọ̀rọ̀ wá.
Ah, small, ṣé kò sí wàhálà?
Wọ́n kàn dé sí lọ́lọ́gàá ní ìyọjú sáwọn bàbá.
O sure?
Kò sí wàhálà, tá a bá ti dọ́fíìsì wa, a máa settle ẹ̀ tó.
Kò sí wàhálà.
Kò sí wèrè.
Ẹ sinmi, ẹ sinmi, kò sí wàhálà.
Máa dé láìpẹ́ láì jìnnà sẹ́. Máa kàn yín. Mi ní pẹ́ dé, máa kàn yín lára láìpẹ́ láì jìnnà. Máa dé láìpẹ́ láì jìnnà, ẹ fọkàn yín balẹ̀. Àdìgẹ́ fọkàn balẹ̀, máa dé láìpẹ́ láì jìnnà. Ẹ ṣe bó ṣe wù yín, ẹ ló lé bó ṣe wù yín, mi ní pẹ́ dé. Mi ò ní pẹ́ dé sẹ́, mi ní pẹ́ dé.
Kẹ́kẹ́ àjọ ó máa dé náà, ó máa dé.
Ẹ wo alága, alága.
No, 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 má sọ̀rọ̀ bó.
Ẹ jẹ́ kí n sọ tèmi, ṣe rí, ó bínú sódì ni. Ó bínú sódì ni.
O lè torí pé inú ń bí ẹ kò dẹ̀ mú ẹyin adìyẹ báyìí kó fi sọ̀kò. Kò possible, ẹyin adìyẹ ò dàbí òkúta.
Alága, tí bá fẹ́ dọ̀tí, ẹ bá fẹ́ yẹ̀yẹ́, mo lè ṣe o. Wọ́n máa rún ni. Kàgẹ́ yín ó bu tó ti bu.
Láìtàlá, ìwọ ló yẹ̀yẹ́ ra ẹ. Bẹ́ẹ̀ ni, kò lè túrú kan lára ẹyin adìyẹ. Bẹ́ẹ̀ ni, kí náà nǹkan tó ń ló fa wàhálà yẹn gan nígbà tó ń rojọ́ fún ẹ, kí náà ló fà?
Ṣe rí ẹgbẹ́ bí kan tèmi gbọ́, alága, small ló kówó product producer kí tó máa ń ṣe yẹn, tó máa ń ṣàǹyà kiri, tó máa ń gbé àwọn kámẹ́rà kiri yẹn.
Tí kìnìyàn ò bá yẹ, má bàṣẹ́ àwọn oníṣẹ́ jẹ́. Àwọn onítíátà, ìyẹn àwọn filmmakers, wọ́n ń ṣe fíìmù lọ́wọ́, kì í ṣe product, kì í ṣe produce bó ṣe pé yẹn. Wọ́n ń ṣe fíìmù lọ́wọ́, ìwọ dẹ̀ já lọ síbẹ̀, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí lọ bá wọn jà ń bẹ̀. Ṣó normal?
Alága, kò já lọ, kò já lọ.
Kí náà ló ṣe?
Nǹkan tí mo gbọ́ tó jẹ́ pé gidi ni, tí òun ṣe kó bí àmọ́ mẹ́fò ni pé òun ló kówó yẹn sílẹ̀ ṣá fún ọmọbìnrin yẹn pé kó lọ ṣe tó pé ó fẹ́ ṣáà débẹ̀ pẹ̀lú ọmọ yẹn. So ìgbà tó wá dé hòtẹ́ẹ̀lì tí yàrá tó gbà fọmọ yẹn pé káwọn ìjì lọ wà pọ̀, ó wá bá ọkùnrin bẹ̀ tó wá pẹ̀lú náà, ṣé ẹ̀ ní Tinubu ni.
Ok, wàá farabalẹ̀ kó gbọ́. Tó o bá fi bẹ́ẹ̀ kàwé, mo mọ̀ pé Yorùbá tó lọ́gbọ́n lórí òun nìyẹn, torí pé ó rí ọmọbìnrin tó ń ṣe fíìmù, ó kó owó fún pé kọ́mọ yẹn lọ ṣe fíìmù. Ṣe ìyẹn fún ní àṣẹ láti já lọ síbi tí wọ́n ti ń ṣe fíìmù yẹn ní location wọn láti lọ bá wọn jà? Wá gbọ́, wá gbọ́, wá gbọ́ o. Ó tún wá débẹ̀, kò bá ọkùnrin lórí ọmọ yẹn. Ó kàn wọ ọbẹ̀, ó béèrè ọmọ yẹn pé bolo wà, wọ́n ló wà nù yàrá. Ó dẹ̀ wọ yàrá yẹn. Nígbà tó máa débẹ̀, ó bá ọkùnrin pẹ̀lú ẹ̀. Ọkùnrin tó bá pẹ̀lú ẹ̀ yẹn, báwo náà yóò sọ pé ọkùnrin yẹn jẹ́?
Tó bá pẹ̀lú ọmọbìnrin yẹn.
Tó bá pẹ̀lú ẹ̀.
Direct.
Kí ló ń ṣe? Mo ní kó má ba iṣẹ́ àwọn ọmọ ní tíátà yìí jẹ́. Director ni, kì í ṣe direct. Director ni wọ́n ń pè ní interpreter, tó interpret script tó ń ṣe. Èmi ò ń ṣe ní tíátà ọ̀pọ̀, mo máa ń kàwé wọn. Ó wá bá ń bẹ̀ nìyẹn. Wọ́n dẹ̀ ń plan bí wọ́n ṣe máa ṣe iṣẹ́. Producer, production àti director, wọ́n máa ń work together ni. So torí pé ó ti bá wọn yẹn, ṣé bá wọn lórí wọn, ṣọ́ ń ṣẹ̀ṣẹ̀ kúṣe ni?
Yes. Alága, wèrè ní direct yẹn jẹrẹ. O ṣe máa lọ ká mọ́mọ́ tó kó
Àjàsà, mo ní kí n ṣe direct. Director ni òun ni ẹni tó máa sọ pé báyìí náà ṣe máa ṣe. Wọ́n gbọ́dọ̀ ṣe wà tó ìjọ tó bá use mọ́ wọn wà mọ́ bí iṣẹ́ wọn ṣe ń lọ. Òun wá mú go wa lọ fọmọ wọn lórí. Tó bá tó fẹ́ gbọ́ Yorùbá, Ọlọ́run ló ní kí yẹn má kú. Èmi mò ń sọ bẹ́ẹ̀ fún ẹ, á ti wà lẹ́wọ̀n báyìí. Of course.
Lórí kókó wọlé fún wọn.
Wo sórí iṣẹ́ small kì í clean. Gbogbo èyí tí mò ń sọ tí wọ́n fẹ́ máa bá mi argue kò ń clean. Ah, okay, listen, that was a time during primary election, mo wá ní small, ẹ wá lọ sí challenge, kò lead àwọn boys lọ. Ohun tí ká ṣe tẹ bá dé challenge ni pé ẹ má jẹ́ kí election yẹn kó wọ́ọ̀dù o, but ẹ má sọ díjà kàn, make sure kó lo ọpọlọ ẹ kó. Nígbà tí small dé ọ̀hún, iṣẹ́ tí mi ò ràn small ló lọ jẹ́. At the end of the day, wọ́n land sí station. Mo rò pé ó gbọ́ nǹkan tí mo sọ. Ọpẹ́lọpẹ́ wípé ọlọ́pàá tó wẹ̀ di station, ó jẹ́ ẹni mímọ̀, ó dẹ̀ gborúkọ mi nígbà tí wọ́n ṣe statement. Ìyẹn ló jẹ́ kọ́rọ̀ yìí dẹ́rọ́.
Alága, ẹ máa ń padà sẹ́yìn jù.
Iṣẹ́ ìbéèrè.
Ó lé wọn léré nìyẹn. Ó lé wọn wọ̀gbẹ́ yẹn ló dájú.
Lé táwọn òpònú fi sọ hàn ní báyìí wọ́n lọ́rùn. Ẹ̀gbọ́n tájàsá sọ, ó lé wọn wọgbó. Kílẹ̀ tó ponú báyìí náà, Àjàsá? Ó lé wọn wọgbó ni àbí ó ṣeun tí mi ò rán lọ́rọ̀ tó jẹ́ pé gómìnà ìlú ò gbọ́dọ̀ gbọ́? Gómìnà ò gbọ́dọ̀ gbọ́. Jẹ́ kí n sọ òjé ìjọba fún ẹ. Ìjọba ò sọ pé òun ò ní rán ẹ níṣẹ́, àmọ́ iṣẹ́ tó bá máa sọ ìjọba lẹ́nu, wọ́n máa sá kúrò níbẹ̀ nípa àwọn ọ̀ràn ẹ̀, because àwọn náà ní méjì tí wọ́n tó ń try láti protect. Àwọn ẹlòmíì dẹ̀rẹ̀ máa ń rò pé torí pé àwọn ti súnmọ́ ìjọba, wọ́n máa abuse privilege. So ìjọba á sọ pé ẹ̀ torí pé ó súnmọ́ wa, gbogbo àwọn iṣẹ́ òṣì tó lọ jẹ́ táwòrán ẹ̀ yìí, àwọn kan ò ní lọ́wọ́ ń bẹ̀. Ọ̀dà dúró, ẹ̀yin lẹ máa ń fojú mú àwọn people yìí. Wọ́n ṣe wà yẹn, wọ́n lẹ́gbẹ́ wọn l'association. Association wọn dẹ̀ rí, wọ́n ní constitution, wọ́n tún ní president. Níbi tí ẹ ti kéré àwọn ọmọ onítíátà yẹn, àwọn ọmọ tó ń ṣe fíìmù yẹn, tẹ kéré wọn, àyèmọ̀kan dẹ̀ ló ń dá púpọ̀ nínú ẹ̀yin aráàlú, ló ń dà yín láàmú. Ẹ̀ tí wọ́n jẹ́ nǹkan kan lójú yín. Ẹ ti wá gbàgbé pé púpọ̀ nínú wọn ló lọ sí school of art, tán lọ sí university, tí wọ́n jọ jẹ́ tíátà art náà ṣe. Àwọn náà mọ ẹ̀tọ́ wọn. Ọ̀dà dúró, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Mo ti ń bá onítíátà bọ́ọ̀ kan láwọn onítíátà tó jọ́ rẹ mi, àjọ rìn lọ báyìí lọ́jọ́ kan ní chad lọ́nà ní èdè àwọn àjọ ìgbà o àgbà sáìtì kan lọ́lọ́run ṣògo. Bá a ṣe ń lọ báyìí, lọ́ba ní alágbájá ni, ẹ wá wo, ẹ wá wo ọ̀yẹ̀kẹ́ alágbájá ṣe wá pa ṣe wá òkè. Ìyẹn ò wá tètè gbọ́. Ó mọ tán sọ, ẹ tí ẹ lè kí wa àwọn táwọn wo fíìmù yìí. Orí mi fò lọ nìyẹn ni. Ẹ má bínú, ẹnu ló ń dùn mí. Mo wá ní kílódé tó fi fún wọn lésì bẹ́ẹ̀? Ó ní kí ló dé, ṣé tó ń bá lọ jẹun nílé ní búkà kan lọ́dọ̀ ìyá alámàlà kan, kó ń wá rí ìyá alámàlà yẹn níjọ́ kejì pé àmàmà ẹ tí ẹ lè kí mi, ibi tí mo wá jàmàlà lọ́dọ̀ yín lánàá. Ó ní yẹ kí ìyá yẹn fóun lésì pé ah, bébí ń pa ẹ́ ló ṣe wá jẹun.
Gbogbo materials tí o kó jẹ náà, èmi náà fowó ra ni.
Ara bí ẹyẹ pọ́n wọn léjè olófo ni wọ́n ṣé àwọn kọ́ ni fans wa ni tàbá tí wọ́n kọ́ máa dáa lónà ìbáwọn ni fans wa.
Ṣó lóun ò dẹ lóhùn ni? Nítorí pé ẹ rí wọn ni. Ṣé Harrison Ford l'Amẹ́ríkà tó o bá tó lè rí tí wọ́n tẹ̀ lè rí, torí pé o ráwọn cheaply, o lè rí wọn ní Odinjo, o lè rí wọn ní Ṣómólú, wàá dẹ̀ rí wọn ní Ṣàpọ̀n lábẹ́òkúta, tó o lè kí wọ́n anyhow lẹ́sẹ̀ lẹ́bí gbogbo wọn jẹ́ nǹkan pé o jẹ́ ká fìyẹn lẹ̀. Tó má bá wọn fàájù, ọ̀gá wọn sán lórí ọmọọba, òun ni president association wọn, á gbé small the court, á dẹ̀ lọ ẹ̀wọ̀n.
Ẹ bá wa pé pẹ̀sí wọn kọ́ ẹ bá wa bá sọ̀rọ̀ ká mọ nǹkan tó ń fẹ́.
Kò lè gbà, kí ló fẹ́ fẹ́? Kò ní.
Bóyá ká wá ẹ̀sùn kan kankan fi gun lọ́wọ́ kó yẹ ká parí ọ̀rọ̀ síbẹ̀.
Omi pé owó àbí? Ok, elébi lẹ pé wọn. Ọmọ ọba ò kì í ṣe elébi, ó tiẹ̀ hate kéèyàn cheat members ẹ̀, á bá tó nǹkan lẹ̀ báyìí.
Ẹ kàn sọ fún àwọn mẹ́mbà kan máa sọ́dọ̀ wa mọ́ ngbà yẹn kàn máa súnmọ́ wa.
Jọ kí wọ́n máa wá ṣe lọ́dọ̀ yín?
Wọ́n máa ń wá gan.
Lọ́dọ̀ yín National Union.
Wọ́n máa ń wá gan, wọ́n máa ń tò gan, wọ́n máa tó lẹ̀ báyìí ni. Wọ́n máa wá gan, oríṣi máa gbé bùkátà wa, orí máa lóye.
Ẹ bọ̀ dúró náà, kílẹ̀ yín náà.
O fẹ́ ṣe tírélà àbí kí náà máa láwọn ṣe tó máa ń pa àwọn èèyàn.
Tírélà kọ́, tírélà kọ́, launching. Wọ́n ní wọ́n ṣe launching, ṣe tírélà. Má fi òyìnbó ba iṣẹ́ àwọn people yìí jẹ́, please. Let me tell you, Àjàsá, tó máa wọ́dọ̀ yẹn inú ẹ̀ ṣe meeting, ẹlẹ́ẹ̀ fún wọn lówó mọ́.
Àwọn kan máa wà tó bá gbé sáwọn agbé súnmọ́ wọn. Àwọn kan bọ́ kọ́ bá àwọn ọmọ sàn kọ́ máa wà sọ́dọ̀ wa mọ́kọ́ fún wa lẹ̀.
Tó bá ti wá fún ọ lówó ní kẹyẹyẹ wọn ni.
Kí ló tún kù?
Diamond.
Bàbá.
Mo náà ń sùn.
Bàbá, mi ò sùn.
Diamond, àná ò ti sùn.
Ah, bàbá, Ọlọ́run, mi ò sùn. Ah, ṣé ó ṣeé ṣe kí n máa sùn? Ṣé máa sùn lóògbò ni?
Ẹ̀gbọ́n tó ṣẹlẹ̀ láti fi 3 months ọkọ̀ fọwọ́ lẹ́rán. Mo ti gbọ́ pé mọ́tò tó fẹ́ sanwó ẹ̀tàn fún gọ́ọ̀mẹ̀ntì, wọ́n ti gbà lọ́wọ́ ẹ̀. Ọjà ló sùn.
Ẹ bàbá, bí sẹ́ra bá dájà lọ, fọ́nrán wo kan lè gbè dìde? Bàbá, no be my fault. Àwọn boys tí mo kó káàkiri ni àwọn náà ṣe bí wèrè náà, àwọn náà ṣe bí orí burúkú, àwọn náà ṣe dáadáa, bàbá. Àti pé bọ̀bọ̀ tá à ń sọ olórí burúkú yẹn, ògán ti ní government support. Ah bàbá, ó yẹ kẹ́ ẹ mọ̀ mí, èmi fúnra mi kú ti ń jáde mọ́ ní kótó ní igbó pa ni. Ah, èmi gángan ni arámọ̀kà tí ń dún tòjú tẹrù. Bàbá, yẹ kẹ́ ẹ mọ̀ mí, Ọlọ́run, Ọlọ́run, ah.
Ee, Mr. Aramaka, ó sì ń sùn sẹ́.
Bàbá, mi ò sùn.
Ẹ gbọ́ ẹ jọ àti ìyẹn bẹ́ẹ̀ àti pé ṣé union ní small yẹn ní gangan ni táwọn ohun.
Aláì, ibi tí mo ti fọ́ nìyẹn, ibi tí mo ti rún nìyẹn. Ah, Smally, Smally tó yẹ pé lóye burúkú ẹ kàn ṣe conductor fọ́sẹ̀ kan lásán ni o, bẹ́ẹ̀ lè ṣe di union mọ́ wa lọ́rùn nìyẹn ṣá. Ní Smally tó yẹ pé bá a mọ́jà ni wọ́n á sọ pé lóye burúkú ẹ nísìnyí o, ó ti lọ ń get government support wèrè kan. Aláì, ibẹ̀ ló ti sú mi o.
Diamond, tí Aláàfin ọba ti gba àgúnmu tọ́wò, kò sí ìran Ọ̀yọ́mèsì kan tó gbọ́dọ̀ complain pé jẹ̀díjẹ̀dí ń ṣe òun.
Wà ìgbà ẹ 1 million.
Báwo bó àti.
Diamond, sí mi.
Ẹ gbogbo broken bottle.
Ẹ filẹ̀.
Bàbá kò gbé fún ẹ tán ara wa ta.
Kí ló ṣẹlẹ̀?
Ó ti súnlé.
Ọ̀gbẹ́ni sílẹ̀.
Wọ́n ló sùn olóhùn ò sùn. Ẹ kò sùn ní ọmọ yẹn súnmọ́ wèrè lọ́wọ́, ó gbó súnmọ́ ìjọba, òun ò gbé súnmọ́ ìjọba síwájú ọmọ yẹn. Ẹ ṣe bí ara àjà lẹ́yìn wà. Ẹ ìjọba ló ní union, union ló ní ìjọba mẹ́ẹ́. Ó sùn, ó sùn kódà ó.
Ó sùn lé, ó sùn lé.
Olóhùn òun ikú tó ń sùn àlámọ́ kakọ àkàmàrà ni idiot.
Màmá, màmá, àjọyọ̀yọ̀ fifty like 15. Àjọ ìwò rí ẹ̀ mo yọ. Ṣé gbogbo àti mi rí yẹn tí mi gbóhùn yín rárá, mo rún. Gbogbo ara mi, ah, mo sọ sí gbogbo ara gan ni ọlọ́. Ṣé mi ṣe wá rí yín lé ní? Mo ti gbọ́ pẹ́, mo ti gbọ́ pẹ́, mo ti gbọ́ pẹ́. Ìyá mi, ẹ wá, kí ló wá bùn? Kí ló ṣẹlẹ̀? Mi ò tí ẹ̀ bí brake light yín rárá. Wọn bá ti pè yín pé ọmọ yín ti jásẹ̀ o, Ọlọ́run.
Actually, kò sí much. Mo kàn fẹ́ chill out fún politics for a while. Kò ṣe pé bóyá mo sá o, àbí kò ṣe pé bóyá mi ò ṣe mọ́. But àgbo mi tó fẹ̀yìn lọ.
Òun lọ pákéjì agbára wa. Ìyá mi sákẹ̀, ẹ̀yin tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe wà, obìnrin gbọ̀ngbọ̀n bí ọkùnrin ní ọkùnrin kẹ ọkùnrin 70 ò lè dúró lẹ́gbẹ̀ẹ́ ìyá mi. Mo mọ̀ pé mú mi bá sí lọ tó bá máa dé báyìí. Ó yá wà á Wọn wá synagogue.
Padà Ọ̀yá ṣé bàbá àgbàlagbà.
Ilẹ̀ màmá mi.
Ẹ bọ̀ mami, ẹ̀wọ̀, ẹ má jẹ́ kó máa pẹ́. Mami, ẹ má jẹ́ kó máa pẹ́. Tẹ́ bá lọ dúró wò nǹkan lè lọ ẹ̀ ní láìkì ẹ̀. Ẹ̀yin dúró ẹ láwọn ọmọ lẹ́yìn. Nǹkan tẹ́ bá ní káwá ṣe àwa máa ṣe ni a tún máa ṣe ju bẹ́ẹ̀ lọ. A lè bá gbogbo nǹkan jẹ́ nítorí tiyẹn afúnni ló ń jẹ máa wò. Cinderella, ọwọ́ tó sọ̀rọ̀, ojú tó sọ̀rọ̀, ó ṣe màmí.
Bí àìṣe wa yìí, kò mọ jẹ́ sí báńkì òkun o.
Kò mọ́.
Tó bá wá Sátidé wàá gbọ́ pẹ́.
Ẹ gbọ́ pẹ́.
Ìdájí wà láàárọ̀ Sunday wàá gbọ́ pẹ́.
Ayé bàjẹ́ ni.
Àgbàlagbà.
Ọyọ ọmọ ẹ mi ò rí irú ẹ̀. Bọ̀ mami, ẹ wá mọ tuntun. Tuntun la gbé dé. Ẹ bá ń gbọ́ oúnjẹ owó oúnjẹ ònù. Yàjò yàjò náà pé Diamond. Lẹ́yìn wo ìmáàmù, ọlọ́gàá gáràjì nìkan ló di ibìkan mú ni o. Ṣùgbọ́n wọ́n bojú ẹ̀ jẹ́, wọ́n ti gba gáràjì lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n ọmọ mi náà ti wá padà dé lákọ bí àná ní ọ̀bọ̀ ṣe wá gbà yín. Ó lóun ti wá ṣe tó lóun fẹ́ kú fún yín. Ó lẹ́nu wọn kì í ẹni wọn ẹni wọn nǹkan tó mi ọ̀yà bọ́ síta. Diamond lóun máa kú fún yín ní sẹ́ẹ̀ màmí. Ẹ gbàgbé gbogbo nǹkan wà
Ó wà ńlẹ̀ o, ó wà ńlẹ̀ o, ó wà ńlẹ̀ o, ó wà ńlẹ̀ o, Ọlọ́run.
Diamond.
Ah, màámi, ọlọ, àwọn ọlọ́pẹ́ lélẹ̀, àwọn ológun, wọ́n ti já ètò bó ṣe máa jẹ́. Ọlọ́, Diamond lèmi ò mi ò ga pa màámi, ọmọ ọlọ́wọ́ yìí, ah, màámi, èmi gan ṣe kí ni mo kó dé ní ọlọ́, màámi bó ṣe máa jẹ́ nìyẹn.
Nice to meet you, but it's so unfortunate pé a nílé ìjọ ṣiṣẹ́ for now. But mo guess pé later in future.
Ẹ̀gbọ́n yìí bò.
Mọ́mí, ẹ̀ máa yẹjú ẹnu tàbí ń sọ̀rọ̀ ẹ̀ ṣe máa fi ń jẹun.
Àbí ní àwọn idiot.
Ọ̀rọ̀ mo sọ. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé báwo nìyẹn bá dé, téèyàn bá ti wọ bí ìbá wọn máa gbé oúnjẹ, díríǹkì, wọn kàn fi ń pàdé wa ni. Màmá wọn bọ̀ wá bí ká má rí yín bọ̀ bí mo ṣe ń yo ìyá mi dà o, mo ṣe mu ìyá mi dà o. Ṣáà tí mo wá wọ bí mo pé mo ti gbọ́ pé màmí ẹ bù sí mi lára kúnkún ṣì ẹ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe yẹn. Pínkẹ̀ pò pò ọmọ tó wà yìí.
Owó yìí náà.
Owó kankan ló ṣàkó yìí.
Owó yìí. Wọ́n kí ló ṣe wọ́n ṣe
Mo ti ṣoògùn owó. Mo ti ṣoògùn owó. Mo ti
Èmi kò gara wá bí ni má.
Ó ti ga, ó ti ga already. Ìgbà. Ẹ màmá, ok, account number yẹn 01.
Ah, aláyé ṣe wọ́n sórí.
Ọ̀ ó fọ́n ni 0152345679. Ó ti yé yín. Màmá ó ní ń bẹ̀.
So ṣé ẹ wà okay ṣá?
Àwa. Àwa. Yé! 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 Ayé bàbá mi ti bàjẹ́ o! Ayé bàbá mi ti bàjẹ́ o! Bàbá! Mo dáràn! Mo dáràn! Mo dáràn! Ọ̀bí fígọ̀ yẹn o! Mami! Mami! Mama! Yé! Bẹ́ẹ̀ni o!
Case ló délẹ̀ nísìn, oríṣiríṣi petition ni wọ́n ti kọ wá sí ọ́fíìsì wa. Wọ́n ní gèèpa nígbà crisis garage yẹn. Àwọn politicians wọ́n ti kọ lẹ́tà sóríṣiríṣi, wọ́n ti kọ petition sí table CP láti sọ wípé ọmọ tí wọ́n mú nígbà primary election ó jẹ́ báyìí pé ìwọ àti gè lẹ́yìn òun pé káwọn lọ da ibẹ̀ rú.
Ọba lọ gba megaphone káwọn aládé mọ̀ pé òun ṣàlàyé ọ̀rọ̀ fún mi. Ṣé ojú òṣùnà fẹ́ pé ọ̀rọ̀ yẹn ò ṣe kó tá a máa sọ mí báyìí? Ẹ jẹ́ ká lé akátá náà, àwọn pàbọ̀ abẹ́dì ẹ̀ náà, ewu ló gbọ́ ọ̀rọ̀ ohun tó ń pariwo tó ń loud everything báyìí.
Bóyá sọ fún mi nísìn, kí wọ́n ní kókó bu wàhálà tó lórí àwọn ọmọ ẹ̀? Tell me, à ń pètè pèrò pé kíkà ò tán, paramọ́lẹ̀ ló ń wà lórí àbá. Ṣé tèmi bá lọ́wọ́ síwá ìbàjẹ́ tí ẹ̀yin ń wò, wọ́n fi sọ wípé ìwọ gangan ọlọ́pàá abẹ́yìn bẹ́bọ jẹ́.
Ṣe dọ́là ṣé wàá máa wà búrò ẹ̀ bẹ́ẹ̀ sìn kó lọ sẹ́wọ̀n àbí wàá lajú ẹlẹ́ka búrò ẹ̀ lọ sẹ́wọ̀n.
Wo kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀, agbóni kó tó dáa ni agbájákàdé ni.
Wo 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 bí ṣọ́ ara ẹ̀, ṣọ́ ara ẹ̀, iṣẹ́ náà kan la ṣe tó jẹ́ pé wọ́n wá di ọlọ́pàá sí àbúkọ́ lànà ọlọ́pàá fún ẹ. Ọmọ márùn mi lẹ́jọ́ tí n bá lọ jẹ bọ́ọ̀lì tí nǹkan tí mò ń jẹ yìí, tí n bá gbé bọ́ọ̀lì mi gbẹ́rẹ́ màá jọ ẹ lójú o.
Ókè, ó ti wá yé mi nísìn tó lẹ́yìn fẹ́ fi àìmọ̀ wá wù tí gbàtọ́ Ọlọ́run mi àbí kò lè ṣẹlẹ̀ níbi gan tiẹ̀ ní gbà.
Ṣé mo ti ṣoore ṣe báyìí sí? Ṣé mo ti ṣoore ṣe báyìí sí? O ti di iṣẹ́ ọlọ́pàá, o ti bẹ̀rẹ̀ sí iṣẹ́ ọlọ́pàá sí, o ti bẹ̀rẹ̀ sí máa fún mi lókun lọ́rùn báyìí sí. Ṣé mi ti ṣoore ṣe? Ṣé mi ti ṣoore ṣe báyìí sí?
Gbogbo rògbòdìyàn ní gáràjì, a ní láti lé gbogbo àwọn tó bá sin ẹ̀dá ni.
Ìwọ máa wò ó tiẹ̀ ẹ́.
Ẹ respect baba.
Ikú tó ń bọ́ ọmọ rìn tán mo fura. Ó ga jù.
Bàbá ń bá mi sọ fún ẹ kò yé mi clear.
Ìbọn tá à ń sọ ni pé wọ́n ti release Smọ̀lì. Wọ́n dẹ̀ ṣe fi sílẹ̀ yẹn, tó bá padà dé, ìjà ẹ̀ máa lágbára. Agégbèjò ẹ mọ̀ kó máa ń ṣòro bí agbọ́n ni. So kí lẹ́rọ?
Èyí tó burú bẹ́ẹ̀ ni pé gbogbo àwọn boys ẹ̀sẹ̀ ni wọ́n ń jó káàkiri gáràjì, wọ́n ń kọrin ọ̀tẹ̀, wọ́n ń kọrin ipá wọn múra ìjà gan. Ah, rárá bàbá, àìsí rí mi lóye àti abáníká ṣe la ṣe o.
Kò ní dá fún Smọlí, kò ní dá fún Àjàsá ọ̀gá ẹ̀. Ẹ wá, èmi blocking bọ̀tún ni mò ń kí lọ́wọ́. Àrùn fún egun lè mi. Tó bá tẹ̀ mí wàá rí pọ́n. Bàbá, ìgbẹ́ ò léegun o, tó bá tẹ̀ ẹgbẹ́.
Ó máa ṣe kí ni?
Ó máa tiro ni o. Ọdún 10 tí mo ti ń control ní gáràjì, Olúmẹ̀gbọ́n tó jẹ́ ọ̀gá Àjàsá gangan wọn tí mú dé.
Yàrá.
Tọ́kẹ́ for Smọlí. Alájì, ẹ fún mi nọ́mbà ẹ̀.
Èmi ò ní nọ́mbà wèrè lọ́wọ́, mi ò ń gba nọ́mbà sí wọn. Nọ́mbà wèrè.
Bàbá.
Ikú ò ní nọ́mbà, àrùn iṣẹ́ ló pa wọ́n pọ̀. Ẹ ṣáà mọ̀.
Alájì, ẹ̀yin máa lọ, kò ní sí o. Ẹ máa lọ dílé mú.
Ká lọ dílé mú, bàbá, ẹja lọ.
Mo ń bọ̀, mo fẹ́ bá broken bottle sọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ kan, gbogbo aṣọ kan náà máa ń sà.
Bàbá ẹ̀ sì mọ̀ pé mi lálága yín sí nígbà tí kẹ́ ẹja lọ, ẹja lọ.
Oní tébùrù, mo fẹ́ bá ọ̀gá mi sọ̀rọ̀. Get out.
Power.
Alhaji, ṣé nǹkan tí broken wí fún yín nìyẹn? Ẹ ká ronú lórí ẹ̀ dáadáa o.
Tèmi yé mi, gbogbo wa la mọ̀ pé adẹ́tẹ̀ broken bottle kò lè fún wàrà o, àmọ́ lè dá wàrà nù o.
Yàtọ̀ sí yẹn, ṣé bí gbogbo alamọ̀ wípé ọ̀gá wa ní broken bottle ní gáràjì, àìbá wọn dá sọ̀rọ̀ òṣèlú àti ọtí àmujù ló ń kéré bá broken bottle. Ṣe bí Àjàsà gbà mọ́tò àlọ́ broken bottle.
Ìyẹn nìkan kọ́, SA to the governor, ọmọ ìlú kan náà lòun àti broken bottle tó pẹ̀ lọ lead wa dé, ọ̀parí nìyẹn o.
Ṣé wàá mọ̀ pé tí broken bottle bá rówó, kò sí nǹkan tí ò lè ṣe? Betrayal ni broken o.
Abala betrayal.
Tí wájú àtẹ̀yìn, left and right, broken bottle mo mọ̀. Ẹ wo kí ẹ̀ ọwọ́ mi ló wà tó bá fọ́ọ̀mù pẹ̀rẹ́, mo máa yọ fíìsì ẹ̀ ni.
Má bá wọn dá sí i, má dá sọ̀rọ̀ àlàyé, má bá wọn dá sí i o, má dá sí i o. Sọ tèmi.
Dájọ́lá. Ah, Dájọ́lá, ẹ̀jẹ̀, mo dá mọ̀. Dájọ́lá, ẹ́ Dájọ́lá, níbo lẹ sí mo ẹ̀gbọ́n? Ah, Dájọ́lá, mo gbé ọ, Dájọ́lá, ah, mo dá ẹgbàá ní ẹ̀rọ Dájọ́lá, Dájọ́lá, ah, ẹ̀mí kọ́, Dájọ́lá, Dájọ́lá, níbo lẹ sí bọ̀? Mo ṣe yín báyìí, Dájọ́lá, Dájọ́lá, níbo lẹ sí bọ̀? Dájọ́lá, bá mi sọ̀rọ̀, ah, mo gbé ọ, Dájọ́lá, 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 ah, mo dá ẹgbàá mi ọ, aláàbò ẹgbàá mi, ẹgbàá mi ọ, Dájọ́lá, ah, mo gbé ọ.
Madam, ẹ pẹ̀lẹ́, ẹ kú ọ̀rọ̀ èèyàn. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ wo time wo gan ni ọkọ yín kúrò nílé lánàá?
10 a.m. àárọ̀ àná ló kúrò nílé.
Ẹ jọ̀ọ́, ṣé wọ́n dágbére ibi tí wọ́n lọ fún yín?
Gáràjì lọkọ mi lọ. Ọkọ mi ní àwọn ní meeting pẹ̀lú síjà ní gáràjì àwọn. Meeting ló lọ fún o.
Garage. Ẹ madam, ẹ má bínú, ṣé mo nínú ìwádìí tiwa, we have to be very concise. Ṣé wọ́n wà specific fún yín pé meeting náà wọ́n lọ?
Meeting ló lọ fún o. Gáràjì wọn ló lọ o. Ṣé nígbà tọkọ mi fẹ́ kúrò nílé láàárọ̀ àná, ẹnìkan pé ó lóun small àbí ọkọ mi dẹ̀ sọ fún mi pé òun ti bọ̀ gáràjì nísìnyìísìn, kó dúró jẹ́ òun síbẹ̀.
Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, ìgbà tí wọ́n dé gáràjì yẹn, ṣé wọ́n pè yín?
Ọkọ mi ò pè mí o, kò pè mí.
Madam, ẹ má bínú, ṣé ọkọ yín ló kọ́kọ́ délé ni tẹ́yìn bá wọn, àbí ẹ̀yin lẹ wà lé tán bá yín? Báwo náà ṣe délé lánàá?
Mi ò kúrò nílé láàárọ̀ àná. Kódé mi ni mo lọ sí géètì fọkọ mi kí tó fi síbẹ̀ kí tó wá nulẹ̀. Àmọ́ ìgbà tí mo rò pé ẹni tí mo ṣílẹ̀kùn fún mi rí kó padà bá mi nulẹ̀, ó ní mo lọ́wọ́ kọ mi ta. Nígbà tí má dé ta, ọkọ mi ti ń pẹ́ jẹ́, ṣé ló ń pẹ́ jẹ́ jáde lẹ́nu báyìí.
It's okay, it's okay. Ah, wọ́n pọ̀ ẹ̀jẹ̀. Ah, that's very pathetic. Ẹ wo madam, ẹ fọkàn balẹ̀.
Ọlọ́run á tù yín nú. Ẹ mo fẹ́ fi dá yín lójú gẹ́gẹ́ bí agbófinró pé you are covered. Ààbò tó péye wà lórí yín àti family yín. Àmọ́ ṣá, tó bá wá ní nǹkan tẹ́ ẹ rí tó rú yín lójú, tó ṣókùnkùn sí yín, ẹ má hesitate láti pe nọ́mbà tá a fún yín lẹ́ẹ̀kan. Iṣẹ́ tiwa ni láti dáàbò bò yín. Tẹ́ bá dẹ̀ rí nǹkan kan tó wà obfuscating, please.
Ẹ off off.
Obfuscating as in nǹkan tó bá rúyàn lójú tí ò clear ló ń jẹ́ bẹ́ẹ̀, ẹ pè wá ní kíákíá, àdẹ́ jẹ́ yín lágbára Ọlọ́run. Ọlọ́run á tù yín nú, àtúmọ̀ débí. Ẹ ṣeun.
Ẹ ṣé o.
All right.
Ẹ ṣé o.
Okay, let's go.
Wọ́n fi ọkàn ara rẹ balẹ̀. Kí ni n ò rí ṣe gbé o, n ò rí ṣe gbé. Èmi àgùntàn ṣe láàyè, ọmọ ẹranko dáná rú, eégún mi ó jáde. Bẹ́ẹ̀ ni eégún ó jáde. Eégún nìkan kọ́ o, àwẹ̀ àwọn tí sẹ̀pẹ̀ ló pa ń gáràjì ló pọ̀. Ẹ máa retí mi.
Ọlọ́run.
Ẹ máa retí mi.
Ọlọ́run, alẹ́ yìnbọn lérè. Ọlọ́run láyé mi. Bàbá broken bottle.
Ṣé wàá? Ṣé wọ́n pé ò tí sàn nǹkan tó máa fún mi fún birthday gift mi o?
Kí ló fẹ́?
Èmi ò bí a kò pe olórí fún mi.
Olórin ṣe fẹ́ fà tó tó yẹn ni.
Ẹ nà án, ṣé wọ́n pé mi ò ṣe rí, first time tí máa ṣe nìyẹn.
Tún ti gbàgbé pé case mi ṣì wà ní court pẹ̀lú àwọn tíátà tí mo bá jàǹgbá yẹn ni.
Case àti gbà yẹn.
President wọn ló gbé mi lọ sí court now.
Ó ga ọ. Mi ṣáà máa ṣe birthday mi tèmi.
Èmi ò fẹ́ anything tó bá jọ máa riwo lọ́wọ́, èmi ò fẹ́ rárá rárá, mi tiẹ̀ fẹ́ lọ́wọ́ sí rárá rárá at all. What's going on here? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀?
Get up! You are under arrest.
Jẹ́ kí ló ṣẹlẹ̀ náà?
Kí ni mo ṣe náà? Kí ni mo ṣe? Kí lẹ ṣe mi? Ta ni mo ṣe? Kí ni mo ṣe? Baba, take her easy now. Kí ni mo ṣe? Baba.
From one crisis to another. Station wo ni wọ́n sọ pé wọ́n ti wá?
Ẹ̀yin èèyàn wa, ọmọ ẹgbẹ́ kan náà ni wá. Ní tí dẹ̀ ń ṣẹlẹ̀ ní ẹgbẹ́ wa lọ́wọ́lọ́wọ́ yìí, kì í sàdọ̀ wa nìkan ló ti ń ṣẹlẹ̀, gbogbo orílẹ̀-èdè, gbogbo àgbáyé ni. Bí èdè àìyedè kan bá tiẹ̀ wá wáyé láàrin ara wa tá a mọ̀ pé ó lè fa gbẹ́mi sí omi òtó, ẹjẹ́ àyọ̀wọ́ náà bá sì yanjú ẹ̀ láàrin ara wa ni. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń ṣe fún ẹgbẹ́ kẹgbẹ́ olè nílọ síwájú, bẹ́ẹ̀ náà mi náà ń ṣe, so àjọ ń ṣe kó lè bá a dá ni. Gómìnà wa tẹ̀ ẹ̀dẹ̀ ń wò yẹn, ìránṣẹ́ ló jẹ́ fún ìlú. It's for everybody and not for anybody. Mo wá bẹ̀ yín nítorí Ọlọ́run, àwa tẹ̀ ń wò yìí, ìdí nu tá a fi wà nú ẹgbẹ́ gẹ́gẹ́ bí alága o, tí nǹkan kan bá wáyé ká mọ̀ yanjú ẹ̀ ni. Tẹ́ ẹ bá sọ pé torí pé tọ́ba ṣẹ̀yìn ẹ wá fẹ́ da ẹgbẹ́ sí méjì, àbí pé ẹ gbé candidate kan dìde láti takù candidate gọ́dọ̀ bá gbé kalẹ̀, nígbà tẹ́ fẹ́ bójú gọ́dọ̀ jẹ́ ni o.
Tẹ́lẹ̀ ńkọ́? Mo ní tẹ́lẹ̀ ńkọ́? Àwa ò dúró de settlement láti ọ̀dọ̀ ẹnikẹ́ni mọ́. Kí gbá fọ́, káwo fọ́, kí ọ̀rọ̀ burúkú kó jáde látẹnu oníwèé ìròyìn sọ́dọ̀ aráàlú. No more imposition from any angle, from any quarters. Àgbà kò sí tó jọ.
Alájà, ṣé bó ní tìjú mi lẹ jẹ́
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ má jà mí rárá. Torí pé tọ́bọ̀ ọ̀gbà kí gómìnà kó tijú ẹnikẹ́ni nídìí ẹ̀yà náà ò tijú anybody mọ́. Ẹni tó bá tijú fún mi ni máa tijú fún, mi ò tijú ẹnikẹ́ni mọ́.
Ẹ alájà, ok, ẹ wò, mo promise yín, tó bá máa fi di ìrọ̀lẹ́ ọ̀la, àtúnṣe á ti wà. Ṣe gbọ́.
Your Excellency, ó ti late. Ṣó ti yé yín?
Èmi Àbánikánda ni mo sọ bẹ́ẹ̀. Ṣé rí ìrékọjá ti bá ilẹ̀ tó sú. Wọ́n ṣe primary o, wọn ò ṣe primary o, Bámisígbì làwa fẹ́ lò. Kò sí continuity kankan mọ́. Ẹni tó bá ti lo ọdún 4 ó padà sílé ìyá àti bàbá rẹ̀.
Kó máa lọ. Chairman, ẹ sọ̀rọ̀ ní.
First lady, kìlẹ̀ rẹ kì í sọ. Ẹ wo nbí ó dé dúró yìí, àátù wọn náà ni wọn bá sì wà gbọ́ngbà yẹn. Nítorí bá wù kálukú kò ṣe, ẹ ń bá fẹ́ lọ. Mo mọ̀ pé béèyàn lọ, Ọlọ́run lọ, ẹgbẹ́ òsì lè torí ẹ bàjẹ́.
Ẹ kò sí wàhálà, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká máa lọ lẹ́ngbà náà.
Ẹ wo chairman, ẹ jẹ́ kí n wá sọ fún yín o. Party secretariat àwa yìí, tí a bá ti ń kúrò ń bíbà ilé ni, tẹ́ ẹ bá rí ẹsẹ̀ ọ̀kan nínú wa yìí, ẹ sọ pé ọmọ àlè ni wá.
Àtàwọn supporters wa, àtàwọn tó ń tẹ̀lé wa, chairman, wò mí dáadáa tó dé mi mọ̀.
Ẹ níbi tẹ́lẹ̀ sani dẹ́gbẹ́ méjì wo Àbánikánda, Àbánikánda, alájà, alájà. Èrò à ń láti set up high power committee. Mo sọ fún gómìnà.
Ẹ sọ, ẹ ti sọ fún wọn.
Ọ̀gá, ẹ dúró ná. Èmi ni wọ́n ń bínú sí ni àbí gọ́vnà?
Ṣé o fẹ́ gbọ́? Ìwọ ni wọ́n bá jà.
Èmi?
Bẹ́ẹ̀ ni.
Kí ni wọ́n ní mo ṣe tán fi ń bínú sí mi?
Àlàyé yẹn ò dùn ṣe lẹ́nu bíi tiwọn, àmọ́ bájà wọn ò bá rí ajá wọn ò ní gbó. Wọ́n jẹ́ kí n mọ̀ pé fún rẹ lọ sọ pé ọ̀dọ̀ wọn ni gómìnà ti jáde. Wọ́n ló gbé gómìnà lọ bá wọn pé kán fa candidate kalẹ̀.
Ṣé nǹkan tí mo ṣe yẹn ò dáa ni? Lẹ́yìn tí mo ṣe yẹn, kí wàá tún fẹ́?
Wọ́n bínú mi gbọ́dọ̀ parọ́ fẹ́. Wọ́n jẹ́ kó yé mi pé tí a bá jẹ́ kí primary election yẹn wáyé, àwọn máa dìkáàpù kó nu ẹgbẹ́ wa ni.
Wọ́n sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ok, ọ̀gá, kí lè rò pa lè ṣe?
Wá, mo fẹ́ kó kọ́kọ́ mọ kínní kan náà. Tá a bá lọ lùsì ibẹ̀ yẹn, inú gómìnà ò ní dùn rárá.
Mo mọ̀ bẹ́ẹ̀.
Unfortunately, first lady wà ní ọ́fíìsì nígbà tí wọ́n sọ̀rọ̀ yẹn.
Irọ́ o.
So dẹ̀ mọ̀ pé ọmọ wọ́ọ̀dù kan náà jọ ni wọ́n.
Yẹ bẹ́ẹ̀ ni. Ọ̀dà, tí ẹrù bá kanlẹ̀ tó kànkẹ́, ó níbi tá a tún máa ń sọ sí. Ẹ̀yin gẹ́gẹ́ bí àgbà òṣèlú táwa fún ara wa yìí tá a bá nínú òṣèlú tó dẹ̀ jẹ́ atamátàsé ni, tó yẹ pé lójú dánà tí ọpọlọ ò sí fún yín láti ṣe gbogbo ẹ̀ lámọ̀, tí gbogbo ẹ̀ bá dojú rú yín lẹ máa ń wá ọ̀nà àbáyọ. Ọ̀gá, kí lẹ rò pa lè ṣe? Ẹ sọ ọpọlọ kalẹ̀ kí agbọ́n tá a máa lè ṣe débi pé ibi tí a bá fẹ́ kí igi wó síbẹ̀ náà ló máa padà wó sí.
Tá a bá fẹ́ kí igi wó síbi tí a fẹ́.
Yes.
One, Chief Mrs. Abánikọ́ndá àti kẹta wọn, wọn gbọ́dọ̀ sí níbi primary yẹn. Tí wọ́n bá wà ní primary election yẹn, má jẹ́ ntẹ́ jẹ, igi ò ní wó síbi tá a fẹ́ o, wọ́n máa win. Bẹ́ẹ̀ ni.
So which means pé tí a bá ti lè allow àwọn mẹ́tẹ̀ẹ̀ta kí wọ́n present síbẹ̀.
Ọ̀tọ̀ náà ni wọ́n mọ̀ sí pé ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, sọ pé àwọn ní ẹ̀ mà sí rí gbogbo tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ dá ìtókù dá mi.
Ṣé o kí wọn mọ́lẹ́ pé wọ́n mọ̀ wà ní jọ́ọ̀rù, wọ́n mọ̀ jáde ní jọ́ọ̀bù ni.
Ẹ báwa náà ṣe àwọn idán kéékèèké kan wà lọ́wọ́ àwa náà tá a máa pa. Ẹ fi ìtókù lẹ̀ fún mi. Ọlọ́run á fún wa ṣe. Ọlọ́run ẹ fi yẹlẹ̀. Ẹ ṣé gan o.
Ẹ ṣé.
Ẹ ṣé gan.
Ẹ ṣé. Bàbá ara ó ṣètọ́jú wa o.
Thank you very much. Ẹ ṣé púpọ̀. Ẹ ṣé gan. Ẹ ṣé púpọ̀. Ẹ ṣé gan ni. Ẹ má bọ̀ nílé. Ẹ ká lọ. Gbogbo ẹ̀ náà Ọlọ́run máa yanjú ẹ̀ sí wàhálà.
lọ díẹ̀ díẹ̀
Bẹ́ẹ̀ ni.
Ó ṣètọ́jú wa o. Bàbá ara tó mọ iyì ọmọ. Àní bàbá kan. Bàbá ara tó mọ iyì ọmọ.
Àjẹsà, jọ má ṣe báyìí torí Ọlọ́run, ṣàánú mi lórí ọ̀rọ̀ yìí. After all, ìwọ náà mọ̀ pé mo ti gbà ẹ́ nínú ẹ̀rùn. Kò sí nǹkan tó bá tí ìwọ náà bá gbà mí nígbà òjò.
Chairman, gbogbo bẹ ṣe ń sọ ó yé mi, àmọ́ kò lè ṣeé ṣe ni. Kò lè ṣeé ṣe ni.
Kí ló dé tí ò lè ṣeé ṣe?
Ìyá yìí ni.
Ìyá? Ìyá wo ni?
Ìyàwó mi.
Ìyàwó ẹ ni ò ní jẹ́ ó ṣeé ṣe.
Kò ní jẹ́ kó ṣeé ṣe o, kò tiẹ̀ fẹ́ kí n tiẹ̀ ṣe orúkọ bẹ́ẹ̀ yẹn mọ́.
Jọjọ dùn. Kí ni ìyàwó ẹ sọ pé ó ṣẹlẹ̀ tí ó fi lè ṣeé ṣe?
Ẹ ṣe mọ̀ láti ìgbà iṣẹ́ tá a ṣe parí yẹn,
Ó ti bẹ̀rẹ̀ sí fún mi lókun lọ́rùn, mi lè parọ́ fún yín. Ó kàn máa ń ṣọ́rin ẹsẹ̀ mi ni, tí n bá gbẹ́sẹ̀ báyìí ó tẹ̀lé, tí n bá gbé báyìí ó tẹ̀lé. Ó lóun tiẹ̀ fẹ́ kí òun fẹ́ rí mi lóhun kan bẹ́ẹ̀ yẹn mọ̀, kò jẹ́ kó tiẹ̀ wù ú nǹkan tí mo lè ṣe.
Kí ló wá rò pa máa ti lè ṣe báyìí wọ lọ́wọ́n bá?
Ẹ wo chairman, ẹni tí mo rò pé ó tún lè ṣe tí mo gbẹ̀mí lé kò sí lé báyìí o.
Jọ, èèyàn tó tún lè ṣe àbí? Jọ please, ta ni, ta ló rò bí?
Small ni.
Small. Small tó wà ní.
Akérèkọ́rò òun ní.
Kò wá ṣeé ṣe. Àjàsá, kò ṣeé ṣe. Small tó yẹ pé ó wà ní remind, ọ̀nà wo ló fẹ́ fi bá wa ṣe?
Jẹ́ kó sún mi báyìí, sí jẹ́ kó sún mi.
Ṣe o.
Ọmọ ẹni mo gbẹ́mí lé.
Ok, Àjàsá, yàtọ̀ sí pé small wà ní remind, ẹ níbo ni wọ́n rò pé level tí case ẹ̀ dé sìn kákan tiẹ̀ mọ́ náà?
Ẹ wo chairman, ọ̀la náà tún gbé bọ̀ wá sí kóòtù.
Ọ̀la yìí?
Ọ̀la yìí náà ń gbé bọ̀ wá.
Wọ́n máa gbé wá sí kóòtù?
Wọ́n gbé bọ̀ wá sí kóòtù lọ́la.
Ó dàbí pa ṣì ní hope díẹ̀ o. Ó dàbí pa ṣì ní hope. A ní hope. Ó kàn ní àwọn ìgbésẹ̀ kan tá a gbọ́dọ̀ gbé ni from now till tomorrow.
Ẹ bẹ̀rẹ̀ sí ní máa gbé pápá báyìí sí, ẹ má yẹ kó tún máa pẹ́ mọ́.
Ẹ kò sí wàhálà, ṣùgbọ́n o, iṣẹ́ wà lọ́wọ́ tiẹ̀ náà.
Kò sí wàhálà.
Láti sìn ín lọ, èmi àti àní nǹkan tó yẹ ká ṣe.
Kò sí wàhálà.
Wàá wá dúró dè mí.
Kò sí ṣòro.
Mò ń bọ̀, please. Dúró dè mí jọ̀jọ̀ Ọlọ́run.
Ẹ kí ló tún bá wa sọ lórí case Ìgè báyìí?
Ó Ọ̀túnba promise àwọn ní ká má worry, àwọn máa wá àwọn kan ṣe sí.
Hello.
Ẹ àbúrò.
Ah, aláì.
Ẹ báwo ni? Má bínú, mo bí sí gbogbo ìgbà yẹn ni. Nǹkan tí mo fẹ́ bí ẹ léèrè nísìnyí ni pé ṣé ọmọdé yẹn ní international passport?
Ó ní, ó ní, ó ní.
Ẹ o sure?
Sure.
Ok, tó bá rí bẹ́ẹ̀, tó bá di ọ̀la, kó jẹ́ ká ríra.
Ọ̀dà.
Pè mí anytime tílẹ̀ bá ti mọ́. Ẹ jẹ́ ká ríra, kò sí wàhálà. Ok, Ọlọ́run á fún wa ṣe.
Ọ̀túnba, ṣe gan ni ẹ ṣe.
All right.
Kí ló sọ pé ṣẹlẹ̀ báyìí?
Ah, Your Excellency, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń bá lọ mọ́, ṣe rí gbogbo state yìí ló mọ rírì yín gan, àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàlàgbà. One, wọ́n mọ̀ pé wà vibrant gan.
Yes.
Wọ́n dẹ̀ mọ̀ pé kò sí ẹni tó máa wá sílé ọ̀dọ̀ yín tó máa sunkún wá tí kò ní rẹ́rìn jáde, pé à ń ṣe dáadáa fáwọn èèyàn yẹn, ẹ lẹ́gbẹ́ nínú ìlú. Ṣe rí the only problem tẹ́ ẹ ní tí ẹ fi wọlé election tó lọ yẹn, ó ní party tẹ́ ẹ wà, party tẹ́ ẹ ti lọ contest yẹn. Ṣe rí party yẹn ti ní ogun, àwọn tó wà ń bẹ ti bà party yẹn jẹ́, party yẹn ò lórúkọ gidi mọ́. Ṣe rí ìgbà tẹ́yìn dé ni party yẹn tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa peak. Ṣé o ń sàmì? Tẹ́ bá wo election yín, ẹ rí wípé àwọn ọwọ́ ìbò tí party yín rí yẹn, personality yín náà dì fún. Ká ní ẹgbẹ́ náà wá lè try káwọn náà ní nǹkan kan to write home about kan fi kún tiyín, ẹ rí pé nǹkan tá à ń sọ ẹ̀kọ́ làwọn máa sọ. So àwa kan wá wò ó, àwa jọ jókòó, àtọkùnrin àtobìnrin, àwọn pé kí la ṣe lè wú madam wa o. A mọ̀ pé téèyàn bá fẹ́ ta ọ̀gẹ̀dẹ̀ dúdú, ó ṣe é tà ẹ, torí pé èèyàn kan wọ ọmọ tó fine kan
tó rẹwà.
Ẹ rọ agbọ́gẹ̀dẹ̀ dúdú lé lórí.
Àbí àwọn èèyàn rò pọ̀ gẹ̀dẹ̀ lọ́fẹ́
Kó tó rin òpó ná méjì, ó ti tọ̀gẹ̀dẹ̀ tán.
Bẹ́ẹ̀ ni, kì í dẹ̀ sọ̀gẹ̀dẹ̀.
Ọ̀gẹ̀dẹ̀ kọ́ ló ń rà. So ìyẹn la ṣe wò pé bóyá tá a bá lè bá yín sọ̀rọ̀, tá a bá lè rí yín convinced tí ẹ wá sínú party tiwa, party tó ti ní structures nílẹ̀ tẹ́lẹ̀, tó jẹ́ pé kẹ́yìn kan wà add more glamour tọ̀dọ̀ yín yẹn ni. Sky is going to be the beginning. Ṣé ti gbogbo nǹkan tí a bá fẹ́ la máa rí nítorí personality yẹn ti wà ń bẹ̀. Wọ́n tá a bá bá yín sọ nìyẹn o. A dẹ̀ feel wípé positive answer la máa mú kúrò bí báyìí.
Kí n kan sọ̀rọ̀ díẹ̀ bí àlékún torí wọ́n ti sọ ọ̀rọ̀ tán. Torí wọ́n ti sọ̀rọ̀ tán. Mọ́mí wa, ìgbésí ayé ò ní dojúrú lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín o.
Ẹ rí nǹkan, èèyàn kí mọ ìyá rẹ̀. Àwọn ayé fẹ́ràn yín gan, but ẹ̀yin fúnra yín ò mọ̀.
Sẹ́ni tó ṣẹlẹ̀ lọ yẹn, ẹ jẹ́ ká gbà pé bọ́lọ́wọ́ wa ṣe fẹ́ nìyẹn. Ṣùgbọ́n lásìkò yìí, àwọn obìnrin pọ̀ tí wọ́n ń sọ̀rọ̀ yín ní dáadáa, tí wọ́n dẹ̀ nígbàgbọ́ wípé tí láì rí yín, àà àà ẹ wo, ẹ jẹ́ ká gbà pé lásìkò yìí mo mọ̀ pé rere ní tolúwa.
Ẹ ṣé gan, mo dúpẹ́ sà. Inú mi dùn pé ẹ kà mí kún ẹ̀dẹ̀, ẹ rántí mi pé ẹ ń láti wá bá mi. I really do appreciate you. Thank you so very much. But in Yorùbá lẹ máa ń sọ pé èèyàn kan ò kí ń jáwàdé. Ẹ mọ̀ pé èmi nìkan kọ́ ni mo wà nínú party. Màá lọlé, màá lọ jíṣẹ́ fún wọn, màá padà wá bá yín. But I know it's going to be positive.
Nǹkan tá a fẹ́ náà nìyẹn.
Ẹ dákun, mo fẹ́ sọ nǹkan kan o. Ṣé mọ̀ pé kì í ṣe gbogbo èèyàn ló dùn mọ́ kí èèyàn ṣoríire? Nínú àwọn tí wọ́n bá tẹ́ bá máa fún ní ọ̀rọ̀ yìí tí wọ́n máa gbà ẹ́ nímọ̀ràn, ẹ wojú wọn dáadáa. Torí ọ̀pọ̀lọpọ̀ ló dákun, ọ̀pọ̀lọpọ̀ làǹgbà ló dákun délẹ̀ àmì tí nínú o. Ṣùgbọ́n mọ̀ pé rere ní tolúwa.
Ẹ má worry, rere ló máa já sí.
Ẹ ṣé gan.
Yes, sir.
Ẹ ní fọ̀rọ̀ lọ́kà. Àwọn èèyàn tó try láti sọ ni pé àwọn èèyàn kan wà, wọ́n lè fẹ́ máa discourage yín. Àwa làwa wà nínú òṣèlú níbi àdèmọ nǹkan táyé ń fẹ́. Nǹkan tá a fi wá síbí báyìí nìyẹn.
No problem, sir.
Ẹ jẹ́ ká mọ̀ pé people need you. We need you.
Ẹ ṣé sir, ẹ jọ̀ọ́ ẹ fún mi ní 5 minutes, mo ń bọ̀.
Oh, okay. Okay.
Ká dúró dè yín mọ́.
No, a ti jẹun àti nǹkan kan.
Oúnjẹ kọ́ mọ́.
Sáré múra yẹn, màá bá yín sìn, ẹ má wọrí, màá bá yín ẹ̀ mú fẹ́ bọ̀tà. Ta lẹ́yìn? Ah. Èmi lẹ wá yọ̀bọ̀ ká mọ́lé. Omi ni wọ́n bá nu agódóńgbó, omi kì í ṣe mi, èmi. Kí ló tún kù tẹ́ fẹ́ yọ? Ẹ fẹ́ yàdá? Ah ah, kí ni? Ah! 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 Ah!
This is very, very serious. Okay. I will know what to do. You all take your leave.
Ọ̀gbẹ́ni Àjàsá, you are under arrest.
Popo, kí ló ṣẹlẹ̀?
Kò sí ìyọnu, ara mú ẹni.
Èmi? Fún kí ni?
Nígbà tó bá dé àgọ́ wa lọ, wàá mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀?
Olódo ni, ó ní 3 times 4, ó ní 2. Mo ní 2 ní nílùú bàbá ẹ̀.
Irú ọ̀rọ̀ pàlàpàlà ló ń sọ lẹ́nu yẹn.
Nígbà tó wọ́n bá ń kọ 3 times 4 tó kọ 2 sílẹ̀, mo ní 2 ní nílùú bàbá ẹ̀.
Ẹ ṣé ọdún kọ́mọ kó kàwé ni?
Dandan ni o.
Dandan wò, ṣé wọ́n la orí tiẹ̀ wọ́n kòwé síbẹ̀ ni? Wọ́n máa ná ọmọ fún mi mọ́, kò jẹ́ pé wọ́n ṣọ́ra ẹ̀ o, ṣọ́ra ẹ̀ o. Wọ́n máa ná ọmọ fún mi mọ́ o.
Tó bá mọ̀ pé kò mọ̀ náà nìyẹn o, tó bá dẹ̀ mọ̀ ó mọ̀ náà nìyẹn ọ̀dọ́kọ o. Àwọn tó ń nà ipa, tó ń nà ipa ní Ọlọ́run Ọlọ́run torí ìwé tẹ́ ṣáwọn kàwé lọ́hùn, òyìnbó mélòó ló ń kàwé? Olódò kọ́ ni gbogbo náà ni. Òyìnbó ń kàwé náà, ṣọ́ ń kàwé ni àbí ń ló gbélé nsìn? Ọmọ ọjọ́ wa máa lọ ní tiẹ̀ jèrè.
Báwo ni iṣẹ́? Kí ló ṣẹlẹ̀? Báwo ni iṣẹ́?
Ó àrífín iṣẹ́ ìjọba máa pọ̀ jèrè.
Àrífín? Irú àrífín wo? Wo, kò sí iṣẹ́ tí ò lárífín nínú o. Kódà iṣẹ́ ìjọba gan, àrífín wà bẹ́ẹ̀.
Kí ló ń ṣe ẹ́ gan-an? Kí ló ń sọ? Kí ló ń sọ? Mo sọ pé àìfi iṣẹ́ pọ̀, òṣèfẹ́ béèrè pé irú àrífín wo ni? Sọ pé ìjọba ìjọba sábà ò níjọba ni.
Ó dáa, má bínú, kí ló ṣẹlẹ̀?
Ọ̀jẹ̀ ń bí ọ̀rọ̀ tó mọ́gbọ́n wá ń sìn. Ìwọ náà máa wòran. Mo ti tó tán látẹ̀ nǹkan, mo lè ti kérò, mo lè ti ń gbówó pàápàá gan lọ́wọ́ àwọn èrò. Bí wọ́n ṣe ní ọ̀dà wa láti òkè nìyẹn pé alága ni òun já ọkọ̀ kan lánàá lórí tán, ọkọ̀ yẹn náà ti kérò ń sìn. Wọ́n ṣe já gbogbo èrò mi fọ́kọ̀ yẹn nìyẹn. Ìwọ náà máa wúrú nǹkan bẹ́ẹ̀.
Wọ́n já.
Wọ́n já gbogbo èrò pátápátá lẹ́yìn bí wákàtí kan tí mo ti wà lórí tọ́ọ̀nù. Kò lè tún máa wo ọjọ́ ọdún, èrò pọ̀ bí, èrò pọ̀ bí, kò wá jẹ́ pé tọ́ọ̀n kan péré ni mo rí gbé.
Ó dáa, ìtura lọ́rùn máa ṣe. Nǹkan tó mọ̀ ní wípé láìpẹ́ láì jìnnà, ìwọ náà wàá di executive ní gáràjì, wàá lè máa pàṣẹ, wàá lè máa ṣe nǹkan tó wù ẹ́.
Wọ́wọ́ tó ń jẹ́ wà jèrè gbogbo executive lẹ̀.
Oúnjẹ wà.
Àfúnmi lóúnjẹ.
Àmọ́ ó ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ bá ẹ sọ.
Ṣé kò ń sọ̀rọ̀ owó?
Ọ̀rọ̀ owó ó kàn lè end up láti já sí ọ̀rọ̀ owó náà. Ọ̀rọ̀ Ìgè ni.
Kí ló ṣe?
Láì bọ́mọ yẹn ṣe ń lo ìgbésí ayé mi ìtẹ̀ láìkẹ́ rárá.
Mi ì sọ fún yín, mi ì sọ fún yín pé ọmọ ìbílẹ̀ kọlọ́kọlọ́ jù sílùú yín lábúlé, ó kàn máa rùn pa, ó kàn wéṣèwé ni, ó kàn wéṣèwé bẹ́ẹ̀ ni. Lè sọ fún yín, ọmọ fine boy bẹ́ẹ̀ yẹn kàn lọ jù sábúlé kan. Ó wọ́n ló mọ.
Ìgbà tó wá ń sọ̀rọ̀ báyìí, education ẹ̀ ń kọ́?
Education? Ṣó ló fẹ́ kàwé?
Mi fẹ́ kó kàwé dáadáa. Education is to solve problem. Ó máa tún lè ṣàwọn kankan pẹ̀lú láìpẹ́ tó bá ní sound education.
Ṣó ló fẹ́ kàwé? Sọ pé ó fẹ́ kàwé.
Ó máa kà by force. Ó mọ̀ mi fẹ́ kó kà, ó máa kà.
Ó ga ọ, àfi pátá múyàn pé yàn kàwé yìí tẹ̀ yé mi ń sìn, kò yé mi rárá. Òótọ́ ni, ṣó yé yàn ni? Ó yé mi náà. Ṣó òyìnbó kọ́ kàwé ni? Gbogbo tẹ̀kọ́ máa ń ṣe anyway, wọn tó máa ṣẹlẹ̀, ajé àfi gbogbo ẹlẹ́fọ̀ọ́ Ọlọ́run, àfilẹ̀ fọwọ́ Ọlọ́run, bóyá máa jẹ́, bóyá máa mú. Ọlọ́run á yanjú ẹ̀ fún wa. Lọ mú wa, lọ mú wa kó máa bọ̀.
A lọ mú wa.
Ẹ lọ mú kó máa bọ̀.
Kò jẹ́ pé kí wàhálà ẹ̀ pọ̀. Èèyàn máa lóun fẹ́ tán sí kó má lọ yàwọ́ mọ́ yàn lọ, kí èèyàn má padà jẹ̀bi.
Obìnrin, kí ló ń ṣe ẹ́? Èwo ló yàwọ́ yàwọ́ yàwọ́? Ó jẹ́ gẹ́gẹ́ bí ọkọ ni. Farabalẹ̀, lọ múyàn wá, ó máa bá wa gbé gbogbo yàwọ́ yàwọ́ yẹn lẹ̀. Ṣé owó tí wọn náà ná fún mi tó wà yẹn tó máa ń sẹ́ndì tó máa ń ṣe, ṣé bẹ́ẹ̀ ló ṣe rọrùn fún láti máa rí? Ẹ ṣàlàyé náà.
It's true, ó ti yé mi.
Ẹ túnjókòó ni, lọ gbóúnjẹ wà náà, ilé gbélé gan.
Ìdíyà, mi ò láì bó ṣe ń mú Ìgè ṣiṣẹ́ mọ́tò. Mi ò láìkẹ́ rárá àti rárá.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Ìwọ náà wo náà, ó mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀, òun náà máa fẹ́ máa ṣe. Òun mú gbó, òun mu sìgá. Ó fẹ́ kó náà máa mú gbó, kó máa mu sìgá ni.
Jọ̀nà ṣo fẹ́ kó máa tọrọ owó ọṣẹ ìwẹ̀, ọṣẹ ìfọnu lọ́wọ́ ẹ̀ ni? Odidi ọkùnrin bẹ́ẹ̀ géńdé bẹ́ẹ̀, àtúnmùsẹ́ kó máa kọ́ṣẹ́ kó lè mọ bọ́yé pa owó wọlé, ó bẹ̀rẹ̀ sí máa pariwo, bẹ̀rẹ̀ sí máa grumble. Ó tún yá sọ ni wọ́n fa gbó lójú ẹ̀, wọ́n fa sìgá lójú ẹ̀. Ẹ̀ ṣé gbà tí mo ń fa ló ṣé mo ní kó gbà lọ́wọ́ mi kó náà mú bẹ́ẹ̀? Àmọ́ wọ́n lè tilẹ̀ gbé mọ́ lẹ́nu rí ni. Ọjà bọ́ kó ń bẹ̀ jèrè àkínú gbélé ìwọ tó ń sọ̀rọ̀ tó ń bá mi sọ fọmọ yẹn lẹ̀ fírí ẹ̀, àgbàlagbà ni kò ń ṣọmọdé.
Ó dùn mí torí wípé ìwọ fúnra ra ẹ̀, ó mọ̀ wípé kò ju èmi àti ọmọ yìí lọ. Ó dẹ̀ ní ìlérí tó ṣe fún ìyàwó ní kankan tó kú pé ó máa bá mi tọ́jú ẹ̀, nǹkan kò ní ṣe, ó máa kàwé, ó máa ṣe gbogbo nǹkan téèyàn ń ṣe. Ṣé ọ̀nà tó fi bá mi gbà ràn lọ́wọ́ lélẹ̀? Àbẹ́rù láìwo ló ń bá mi kọ́ ná?
Sọ ṣe tí mo ṣe ẹ́ sì mú fìyà jẹ ni? Ṣé mo fìyà jẹ ni? Sọ fún mi, ṣé mo fìyà jẹ ni? Tí mo mọ ọmọkùnrin pé òkè ìwọ náà lajúlẹ̀ bọ́ yẹn ṣiṣẹ́ owó ilé kò máa kó máa lápò ẹ̀ wò sọ pé kìnìkan, ṣé mo fìyà jẹ nìyẹn? Wò ó fi ọmọkùnrin yá bọ́m̀bẹ̀ jèrè à máa rí ọkùnrin lèmi àti ẹ̀ máa ṣe máa ń dùn ẹ̀, kò sí wàhálà.
Ṣé kò ṣáà bá wọn pásẹ́njà jà?
Ọmọ tó sá prápra ni mo sọ fún ẹ, ọmọ yẹn ṣàbùkù kò bá yàn jà rárá.
Wọ́n ti gbádùn iṣẹ́ gan ní gáràjì. Ọmọ gidi ni.
Ṣé o ti jẹun?
Ó ti jẹ gálà, jẹ gálà.
Ó ti jẹun gálà. Ẹ ṣé kí wọ́n bá yín ṣe rice báyìí?
Sáré sí, sáré sí. Mo tiẹ̀ máa fẹ́ jẹun gan-an bí wọ́n apá wọn. Àti mi lórí nǹkan lé mo sọ ẹ̀bí mo fi lè sáré lé mo kàn yọ lè kó nu ọbẹ̀.
Ó wá jẹ.
Mo fi sí mú ni.
Jẹ jánu ọbẹ̀.
Mo fi sí mú ni. Lọ tó ń jẹ jọ, má máa kó oúnjẹ sí mi lẹ́nu jọ. Èmi kọ́ mo fowó oúnjẹ lẹ̀. Èmi kọ́ mo fowó ọbẹ̀ lẹ̀ ni. Ló wà mo lè jẹ ogbó ẹ̀ tán. Kò má bá àwọn kan lé. Irú ọwọ́ wo nìyẹn?
Your Excellencies, the law will take its course.
All right.
Thank you very much, sir.
Thank you. God bless you.
May I seek your permission to fall out, Your Excellency?
Àjàsá, ṣé àdéhùn tó ṣe fún mi ní lórí ọ̀rọ̀ Ìgè? College tí mo lọ. Kí n mọ̀ wípé tí mo bá wo ìwà ìbàjẹ́ bó ogún ọdún ni àṣírí ìwà tó nǹkan tó dùn mí ni wípé gbogbo dúkìá tó jẹ́ tèmi àti ẹ̀ ń ìjọba gbẹ́sẹ̀ lé.
Òjò ṣó gbúrò Ọ̀túnba tọ́.
Ọ̀túnba Tọ́ba. Immediately tí wọ́n ti arrest wọn ni wọ́n ti fẹ́ lọ replace wọn.
Àwọn olóṣèlú ṣá.
Ṣe bí ìgbà tó mọ̀ wọ́n tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Pé mo mọ̀ pé use and dump náà máa ń fi ṣe. Tó wá ti lè lo yàn, wọ́n máa dànù ni. Kí wọ́n dẹ̀ ṣẹlẹ̀, wọ́n á ṣe bí ìgbà tó ń tiẹ̀ mú ní ìwọ̀n rí rárá.
Ó yá mọ nǹkan, wọn náà ló máa ṣe tójú rẹ̀ sí. Ó ṣá lè máa wò mí àtàbúrò ẹ̀ bíbá ẹ̀ bẹ̀rẹ̀ sí máa tẹ gbogbo connection tó bá ní, bẹ̀rẹ̀ sí máa tẹ gbogbo ẹ̀, bẹ̀rẹ̀ sí máa rìn ẹ̀ kò tẹ̀ wá ọ̀kan ṣe sí.
Mò ń gbégbèsè o, mò ń gbìyànjú, mò ń transport mi, kọ́lọ̀ ń ṣàánú wa.
À ń fọ Ọlọ́run sí i, wọ́ èèyàn ní kó bẹ̀rẹ̀ sí máa gbégbèsè tó lágbára, ìwò lọ́lọ́run máa wọ́n ṣe. Àní kó bẹ̀rẹ̀ sí máa gbégbèsè ń sìn. Àṣe bẹ́ẹ̀ náà ọlọ́pàá níwọ̀ náà, ìbọn ọlọ́pàá níwọ̀ náà. Á dẹ̀ bá àwọn ọlọ́pàá ẹgbẹ́ ẹ sọ̀rọ̀ níta, á dẹ̀ gbọ́.
Ìwọ ọ̀gbẹ́ni Tèmítáyọ̀ Ìgè, ó jẹ̀bi ẹ̀sùn apànìyàn látàrí ikú àwọn àgbà ọ̀jẹ̀ nínú òṣèlú tó wáyé láti ọwọ́ ẹ̀. Ilé ẹjọ́ yìí ní kí ìwọ àti gbogbo àwọn apànìyàn ẹgbẹ́ ẹ tí ẹ jọ ṣiṣẹ́ ńlá ibi yìí kí ẹ wà ní ẹ̀wọ̀n gbére. Nígbà tí ìwádìí ṣe ń lọ lórí ikú Tóyèṣe Àkàndé, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìwádìí àti àwọn atótónu lẹ́nu àwọn agbẹjọ́rò, ìwádìí fi yé wa pé ọ̀daràn, mọ̀dàrú, apànìyàn, apamọ́lẹ́kúnjayé, ọ̀jẹ̀lú ní ìwọ olóyè Ìtọ́ba. Ilé ẹjọ́ yìí sì ṣíjú àánú wò ẹ́ pé kí o lọ fi aṣọ péńpé ro oko ọba títí ìgbẹ́jọ́ mi yóò fi wá lórí